Àwọn Yorùbá ní bákan náà lọ́lọ́gbọ́n máa ń ronú, ọ̀rọ̀ òmùgọ̀ nìkan ṣó ló máa ń yàtọ̀. Fídíò tí mo ṣe lánàá nípa issue tó wà láàrin King Dr. Saheed Òṣùpá àti Portable ọmọ Ọlálọ́mí Zazu, tí mò ń sọ wípé Saheed Òṣùpá took the right and the best decision. Inú mi dùn pé the majority supported me on that and they agreed with me pé lóòótọ́ ni, although àwọn kan wà tó jẹ́ wípé wọ́n agree, wọ́n disagree totally. Their own opinion ni wípé Saheed Òṣùpá was wrong láti fọlọ́pàá mú Portable. Ṣe mọ̀ wípé a kì í ronú bákan náà, Ọlọ́run ò dẹ̀ dá wa dọ́gba. Ṣùgbọ́n láti buttress point mi further, ẹ wá gbọ́ nǹkan tí àgbà pèdèpèdè kan ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Alhaji Moruf Adégbóyèga, ọmọọ̀dọ̀ àgbà àmúlẹ̀ tó ń gbénú rédíò ó yànmùyànmù. Ẹ wá gbọ́ ohun táwọn náà sọ, ojú ìwòye wọn lórí ọ̀rọ̀ Portable àti Saheed Òṣùpá. Tẹ́ ẹ bá gbọ́ tán, kẹ́ ẹ wo méjèèjì, kẹ́ ẹ wò síra wọn. Over to you, sir, ọmọọ̀dọ̀ àgbà àmúlẹ̀ tó ń gbénú rédíò ó yànmùyànmù.
Saheed Òṣùpá, olùgbàlà Portable ló jẹ́. Saheed Òṣùpá, bàbá dáadáa, àgbà ní Saheed Òṣùpá, àgbà wo tí ń fàṣẹ mọ́ mẹ́. Gbogbo àwọn tí wọ́n bá ń gbóṣùbà fún òǹkọrin Portable Ọlálọ́mí Àbíbùláì Òkìkíọlá, àwa ò lè ro aburú sí i. Nínú orúkọ méjì méjì nínú orúkọ tó ń jẹ́ ni mo sọ ọmọ, mo sọ ọmọ ní Àbíbùláì. Àwọn tó bá wọn ọmọ mi kan jẹ́ Àbíbùláì, mo sì sọ ọmọ lókìkíọlá, mo ṣe wá rubiro. Inú mi dùn ìgbésẹ̀ tí òǹkọrin Saheed Òṣùpá gbé. Saheed Òṣùpá ni ò fẹ́ kí Portable ó kú. A gbọ́dọ̀ tún gbọ́ irú ikú Portable bá a ṣe gbọ́ ti Mohbad, tí Mohbad ò tí ì tán lára ẹ̀ á mọ̀ gbọ́. Nbá má ti sọ sọ́rọ̀ yìí rárá, ṣùgbọ́n àwọn nǹkan kan tí mò ń kà lórí Facebook táwọn kan ń dá ọba orin King Dr. Saheed Òṣùpá tí wọ́n ń dá lẹ́bi. You are so myopic. Ẹ má bínú, with due respect, myopic, my, ẹ má jẹ́ ń lọ nípa spelling. Saheed Òṣùpá, bàbá dáadáa, olùgbàlà ni fún Portable. Ẹ dákun, bí Portable bá ń bá báyìí lọ, kò gbọ́dọ̀ kú, àfi kí wọ́n kọ́ ọlọ́gbọ́n kó lè padà ṣẹ́rí padà, torí ojú ọ̀nà àánú ló ń rìn. Ojú ọ̀nà àánú ló ń ṣe kínní, ojú ọ̀nà àánú ni Portable ń rìn. Ẹ dákun, abiyamọ gidi wo ni ó ní irú ọmọ ológo báwọn? Visa tí ẹlòmíì ń lé láti age of 25 tí ò tí ì rí, visa Amẹ́ríkà ló le jù láti gbà. Tẹlòmíì ń lé tí ò tí ì rí, just on a platter of gold, ọmọ yìí sì lọ. Ó lọ Amẹ́ríkà, ó lọ London, ó lọ gbogbo ẹ̀ káàkiri. Ní àwọn míì tí wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́ tí wọ́n ní owó jù ú lọ, tí wọn ò tí ì ní àǹfààní àti wọ aeroplane rí, ọmọ yìí ti lọ. Ta ni sọ pé kì í ṣe ọmọ ológo? Ọmọ ológo ní Portable. Ṣùgbọ́n ògo nígbà míì tí èèyàn bá mọ bá a ti manage ẹ̀, ògo nígbà míì, ògo máa ń wá pẹ̀lú ogun ni, wá pẹ̀lú wàhálà, àfi tí èèyàn bá rí ẹni tó lè máa tọ́ sọ́nà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń yin Portable, gbogbo ẹ̀yin tẹ̀ ń kan sára sí ìkànnì, gbogbo ẹ̀yin babaláwo rẹ̀, mo sọ́rí, gbogbo ẹ̀yin àfa tó ń lò, gbogbo ẹ̀yin wòlíì rẹ̀, ìkànnì ń tẹ́ jẹlẹ̀ ń wá ẹ̀ bá ọmọ náà sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Saheed Òṣùpá ni Ọlọ́run bá fi ṣe olùràpadà ẹ̀mí fún Portable. Ṣé ọmọ yìí gbọ́dọ̀ máa bá báyìí lọ? Kí lẹ rò tí ó ṣẹlẹ̀? À ẹ̀jẹ̀ amúdíẹ̀ wá nínú àwọn odi ẹ̀yìn tí ọmọ yìí ti fẹ́ fi akọ́rọ́ ká. Odi ẹ̀yìn lè ka obì, ó lè ka kòkó. Ọjọ́ tí odi ẹ̀yìn bá gbìyànjú, ọjọ́ tí akọ́rọ́ bá gbìyànjú àti ká odi ẹ̀yìn, yóò fàyà. Akọ́rọ́ lè ká obì, ó lè ká kòkó, odi ẹ̀yìn ni ò gbọ́dọ̀ ká. Ń mú díẹ̀ wá nínú àwọn nǹkan tí akọ́rọ́ ọmọ yìí ti fẹ́ ká. Akọ́rọ́ rẹ̀ ti ká kòkó, ó ti ká obì, ó ti ká àwọn nǹkan míì, ó wá fẹ́ ká odi ẹ̀yìn Saheed Òṣùpá. Ọba orin wa di lọ́wọ́ mú pa ìwọ ọmọ yóò gbọ́dọ̀ nù. Ẹ dákun, ọmọ King Dr. Saheed Òṣùpá, US Army, ó wà nínú US Army lamẹ́ríkà. Mélòó ni bàbá tó bí Portable yóò fi ju Saheed Òṣùpá lọ, tàbí kí wọ́n jẹ jẹ́ déédéé? Èyí ni ọba orin wa wò pé ọmọ yìí ọmọ mi ni, àfi ká kọlọ́gbọ̀n bọ́mọ ẹni bá ń hùwà tí ò da, àgbà tí ò kẹhùn sọ̀rọ̀. Òṣùpá mú Portable pé ọmọ mi ni ọ́, àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ kò túgbà tí ò ní kẹtàn sáré. Ẹ jẹ́ ká wo àkọ́kọ́ nínú àwọn ìwà tí ọmọ yìí ń hù. Tọmọ yín bá lè máa hu rẹ̀, kẹ́ ẹ fọwọ́ lẹ́rán. Àkọ́kọ́, ìyàwó ọba, n ò fẹ́ dárúkọ ọba tó jẹ́ kó má dàbí àrífín. Ìyàwó ọba fún.
Fúnra ara ọmọ yìí ló bọ́ síta lóhun tó jẹ́ àṣírí pé òun fẹ́ yàwó ọba ní ọba tó jẹ́ tí kì í ṣe ọba kékeré rárá, His Imperial Majesty mi ní dárúkọ, tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti wàjà. Òun fẹ́ yàwó ọba. Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ wípé ọba ti lọ, ẹnìkan ní adìyẹ yìí kú kákẹ́yìn ẹ̀ dànù. Ṣerú éèjì Portable ni ó wàá máa sọ wípé òun ti fẹ́ irú ìyàwó aláìlúwà bẹ́ẹ̀ rí? Ìyẹn wá kọ́. Ó ní ìwọ lòun bá àwọn ará Ọ̀yọ́ tọ́jú ọmọ kábíyèsí wọn. Àrífín ńlá. Kò sì sí ẹni tó rí ohun tó burú nínú èyí. Gbogbo àwọn tí wọ́n fẹ́ sọ ni wọ́n fi ń kàṣí cruise tí wọ́n rí ohun tó burú mbẹ̀. Ta ni ó ní irú ọmọ ológo báyìí tí ó fẹ́ kí aburú ó ṣẹlẹ̀ sí? Ó ń fi ìyàwó ọba, ó fi ń kàṣí cruise pé ọba báyìí lọ, ọba báyìí wàjà, òun lòun bá wọn tọ́yàwó wọn. Àrífín ńlá fún gbogbo ìlú Ọ̀yọ́. Kò sẹ́ni tó bá wí. Àwọn tó yẹ kó sọ̀rọ̀, wọn rí sọmọ ológo. Kò sẹ́ni tí ò lè kọsẹ̀, kò sẹ́ni tí ò lè ṣubú. Bọ́mọ kékeré bá ń rin ìrìn tí ò tó, àfi kágbàlagbà ó ṣẹ́rí rẹ̀ padà. Gbogbo ohun tí ọmọ Ọlálọ́mí ń ṣe kò fẹ́ yé e mọ́. Bọ́gbẹ̀rí bá bí ọ̀gbẹ̀rí bá lọ sọ́dọ̀ àwo, àwo ni ó dàfa fún pé báyìí ló ṣe gbọ́dọ̀ rẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọmọ yìí tún tẹ̀síwájú, ó tún fẹ́ẹ́ fi akọ́rọ́ ká odi ẹ̀yìn míì. Ó gba pásítọ̀ létí, gbogbo wa lárí. Dípò ká panupọ̀, bí wọ́n ṣe ń bá ọmọ yìí wí tó ń kú nínú wàhálà kan ló ń bọ́ sínú kan, ẹ wá ní kí wọ́n má kọ́ṣọ̀n rẹ̀. Orúkọ lóró King Dr. Saheed Òṣùpá, ó ní olúfimọ́ ẹni ẹ rí i pé Portable yóò yí padà. Correctional center Òkè Kúrá ló wà nísìn. Oṣù kan ló lòún bẹ̀ ní ọ̀sẹ̀ kan ní April 30 ni wọ́n ṣe sí. Ẹ wo condition tí wọ́n gbé sí, stringent condition. Yóò wá mọ̀ wípé afẹ́fẹ́ tó ń fẹ́ òun ní òdógún, kí ni wọ́n ń pè òun, ó yàtọ̀ sí tí ó fẹ́ òun bẹ̀. Bó ṣe lóun ṣe street tó, àwọn tó ṣe street jùlọ yóò bá wọn pàdé lókè Ìkúra. Ìgbà tí ìgbà mú bẹ́ẹ̀ nìkan bá gba létí, tó bá fẹ́ gbèjà rẹ̀, ẹni bí mẹ́wàá yóò bò ń bẹ̀. Èékánná tí wọ́n máa yín yóò mọ̀. Mo ṣe kọ̀ǹdọ́tọ̀ rè, wọ́n ti mi mọ́ Denton police station ní kátó yìnbọn. Ńgbà mo ṣe ṣe kọ̀ǹdọ́tọ̀, n ò lójú bí wákàtí 3 kẹ́gbọ́n mi kọ́ lọ́wọ́ fọ̀rùn kẹ́ Alhaji Abdulateef Adégbòyèga, wọ́n wá gba béèlì mi mbẹ̀. Mo yàyàn lé ìkànnà ni, mo sì gèjẹ létí. Ńgbà wọn látọwọ́ àárọ̀ fọ́sọ̀ ìgbò tá kọ́kọ́ kó yàbò ìgbò, yàbò ìgbò, yàbò ìgbò tá a ṣéǹjì ló sì fàjà. Ó ń lọ bí ọwọ́ aago 4, wọ́n ti rìlíìsì mọ́tò àti kìnní. Èmi wà ń bẹ̀ kí wọ́n tó wá béèlì mi. Mo mọ̀ bó ṣe rí. Gbogbo wa ò sọ̀rọ̀ ńgbà tó lu pásítọ̀, tó lu òjíṣẹ́ Ọlọ́run, àló ń káṣí cruise ni, toró jẹ́ ọmọ ológo. Ó dà, pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín, tí ẹnìkan bá gbá pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín létí, sẹ́yìn ọmọ ọ̀jọ́ ṣẹ́ ẹ̀ ò ní ìjà? Torí kì í ṣe àwa ló kàn, torí kì í ṣe ìhà ọ̀dọ̀ wa ló wà. Àárín nǹkan tí ọmọ yìí ń ṣe wípé street náà ni, àárín nǹkan tí ọmọ yìí ń ṣe pé ọmọ ológo, àárín nǹkan tí ọmọ yìí ń ṣe pé kí wọ́n má gbogbo ẹ̀ jẹ́, àárín nǹkan tó ń ṣe sí wípé bóyá kí wọ́n má jẹ lọ sí sódì ìgbà tó bá kú bíi Mohbad. A ò pé padà sí àkíyèsí, à ń tàn án jẹ bóyá torí ń tà ń rí gbà. Lóòótọ́, kò sẹ́ni tí ó fẹ́ já ọmọ ológo wálẹ̀, torí gbogbo àlàfẹ́ bí ọmọ ológo. Ṣùgbọ́n bí ọmọ ológo bá ń wọnú gbóòlù, àfi ká pé ọmọ ológo sí àkíyèsí. A clear conscience fears no accusation. Portable ń jẹ́ Òkìkí Ọlá, mo sọ ọmọ olókìkí Ọlá, àwọn èèyàn ọmọ ọmọ mi tó ń jẹ́ bẹ́ẹ̀, Abibulai ọmọ mi tó ń jẹ́ bẹ́ẹ̀ wà. Ọmọ yìí tún tẹ̀síwájú. Àwọn ẹgbẹ́ rẹ̀ àkọ́kọ́ tèmi rí Portable ńgbà tí alukoro tẹ́lẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CSP Abímbọ́lá Oyèyẹmí, tí wọ́n wà PRO ni, ó na ọ̀kan lára àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Kí ló pẹ̀lú ìhun money money, ó nà ó fẹ́ ẹja sí hòhò. Èyí ń competition. Ó wá sí iléeṣẹ́ ọlọ́pàá lélẹ́wẹ̀rẹ̀. Àkókò ni mo láǹfààní àti rí face to face. Ẹ̀kan tí mo sì rí rí láyé nù, mo tún sì lè rí o, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan tí mo ti rí nù. Wọ́n fi ọ wọ́n tí wọ́n bá tìyàn sínú ìgbẹ́, àfi kó máa tẹ́ra rẹ̀ sójú ọ̀nà. Ó bọ́ nínú eléyìí ohun torí àwọn èèkàn ìkàn tí wọ́n ń pè pé ọmọ kékeré ni, ọmọ kékeré ni, ọmọ kékeré ni, lọ sí Amẹ́ríkà, ó lọ sí London, ọmọ kékeré ni, ọmọ kékeré, ẹ̀ mọ ìyàwó tó fẹ́, ọmọ kékeré ni, ọmọ kékeré ni, ó ń kọ́lé pẹ̀tẹ́sì ń tágbàlagbà bí ò tí ì gbé ṣe, ó ń gbé ṣe. Ẹ̀ mọ̀ pọ́ ọmọ ológo nu táwọn alájúlẹ̀ kọ́ ọmọ ológo wọgbó. King Dr. Saheed Òṣùpá, èyí tẹ́ ṣe yìí, ẹni tí ò bá pàtẹ́wọ́ fún yín lórí ẹ̀ kì í ṣàbíamọ gidi. Ọmọ yìí tún bọ́ ń bẹ̀, ó tún attack àwọn òṣìṣẹ́ Ogun State government. Ẹ̀ mọ̀pọ̀rọ̀ rẹ̀ tí ẹ dákun, kí ni Fanta ó dà fún yàn tí èèyàn máa lọ fi Fanta wẹ̀ lódò? Ẹ mọ̀ kó ti ń lọ síbi gángangan. Wọ́n lè lo Fanta bẹ́ẹ̀. Mo lọ sínú ìjọ Celestial rí, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ oní bí wọ́n ṣe ń ṣe wọ́n yìí wífẹ́ nìkan lójú táyé. Gbogbo ohun tí ayé bá ti mọ̀ sí kì í ṣèso re.
Kí wọ́n á bọ́ sórí kíní nìsín, kí wọ́n á máa jẹ àsìjẹ kí gbogbo àwọn èèyàn ó lè rí. O mọ iye ojú tó ti fẹjú mọ́ kó o tó àsìjẹ tó gbé kalẹ̀. Gbogbo àwọn àsìjẹ tó ń sè lórí Facebook, TikTok fún yín, àsìjẹ tó gbé kalẹ̀, àwọn tí ó jẹ́ síkù ti jẹ́ síkù kí wọ́n tó jẹ́. Ó wá gbé jàpá dání láwọn nǹkan tí ìyá mi ti ṣe fún mi nígbà tí mo ti wà ní pólì. Gbé jàpá dání, àgbórákòrò ní ti jàpá. Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n yìí fi igbá ẹ̀yìn jàpá ṣe nǹkan? Ìjàpá dàgbàdògbò ni wọ́n ń fi gbá ẹ̀yìn rẹ̀ jóògùn. Àwọn babaláwo náà wọ́n fi ń káṣí cruise, àwọn wá kọ́sítọ́mà, wọ́n sì ń tí ọmọlọ́mọ sínú ewu. Ó gbé jàpá dání, ó fi gbínlé. Kí ni eléyìí túmọ̀ sí? Níjàpá tó ṣe pé tá a bá gbé lẹ̀, tá a fi olóde láàrin wákàtí kan, ẹ sí jàpá òun wò, ẹ lè bá ń bẹ̀ mọ́, ó ti lọ. Ilẹ̀ wa fi ń káṣí cruise kí wọ́n lè sọ pé ẹ̀yin ni babaláwo tó ń ṣiṣẹ́ fún Portable, kérò ò lè máa wọ́ lọ́dọ̀ yín. Ẹ bá sọ òótọ́ ọ̀rọ̀, gbogbo ń tá a bá ti gbé sí gbangba, ojú gbogbo ti rí, ó ti kú láṣìírí. Àwọn àgbà tó jẹ́ àgbà, wọ́n wà láwọn abúlé tí wọ́n yìí pariwo, tí wọ́n yìí polówó oògùn báyìí, ẹ wá ṣe nǹkan báyìí lórí rédíò. Èmi wà fẹ́ ṣoògùn, èmi wà lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń polówó lórí rédíò pé ẹ wá ṣe nǹkan báyìí, wá ṣe nǹkan báyìí. Àwọn nǹkan tó jẹ́ ìjìnlẹ̀, ọ̀dọ̀ àwọn àgbà ló wà lábúlé, ọ̀dọ̀ àwọn àgbà ló wà lóko. Ẹni bá ní kì í fẹ́ kí wọ́n mọ̀ pé òun ni. Ẹnìkan wà ní oògùn tí wọ́n lè fi pààyàn, wà máa sọ pé nǹkan báyìí wà, nǹkan báyìí. Ìjọ tẹ́nìkan bá kú lágbolé, bóun ni wọ́n ṣe ní fura mọ̀ pé òun ni. Kọ́láwọlé Àjàlá máa bá mi gé gbogbo rẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀. Ọmọ yìí tún wá bọ́ nínú eléyìí, ó tún bú ilé Olúyọ̀lé Ìbàdàn. Ó ní wọn ò ní POP. Saheed Òṣùpá ọmọ Ìbàdàn ni, Tai Currency ọmọ Ìbàdàn ni, Báàmì Agbájélọlá Sàlámì, late Dr. Sikiru Ayinde, ọmọ Ìbàdàn ni wọ́n. Àwọn Ìbàdàn faraya dòní ọmọ tá a wí ò tọrọ àforíjì. Ṣé wọ́n lè bú Ẹ̀gbá bẹ́ẹ̀ kára ó má ta ni? Ó bú Ìbàdàn lolúyọ̀lé, ìlú tí gbogbo èèyàn gbà pé ìlú Ògúnmọ́lá, ìlú Ìbíkúnlé. Ọmọ kan tí ẹnu àwọn òbí rẹ̀ ò gbà àti sọ̀rọ̀ sílé Olúyọ̀lé Ìbàdàn ní ìlú tó ní ọba, bí wọ́n ṣe sọ tó sọmọ ìjáde wa tọrọ àforíjì. Èèyàn mélòó lẹmọ̀ tí ń gbé ṣépè lójúmọ́? Ẹ jẹ́ ń wá sọ kankan, èpè tá a bá gbé níṣẹ́ lórí òótọ́ a máa jà ni mò ń sọ gbangba wálé yìí. Wọ́n gbé ọ ṣépè, olóhùn wẹ̀ dànù. Kí ló ń wẹ̀? Àfi bó o bá ṣe ohun tí wọ́n torí rẹ̀ ṣépè. Ó bóde ní ìlú, àwọn kan ló ń kàṣe cruise ni. Ó ṣe ṣe kó jẹ́ àti gba òun ni Dr. Saheed Òṣùpá ti pé àfi ká pé ọmọ yìí padà, ọmọ yìí ò gbọ́dọ̀ nu. Bí Dr. Saheed Òṣùpá náà bímọ tiẹ̀ tó wà lamẹ́ríkà nínú US Army ni, àbí kí ni Dr. Saheed Òṣùpá? Ah, Bíbélì sì sọ, ó ní kí ẹ má ṣe dá aṣiwèrè lóhùn, abẹ́ẹ̀kọ́ kí wèrè má bàa di púpọ̀, àbí bá mi mọ ẹsẹ̀ wọn. Ṣùgbọ́n Bíbélì náà tún wá tún sọ nínú ìwé ìwé, ó ní kí ẹ̀yin kí ó dá aṣiwèrè lóhùn, kí òun kí ó má bàa rò pé òun gbọ́n lójú ara òun. Kí ni Portable sí Dr. Saheed Òṣùpá? Àfi kí wọ́n kọ́ ọmọ yìí lọ́gbọ́n pé àwọn kan ni wọ́n pẹ̀lú tọ́ ọmọ tàwọn sẹ́nà tó fi ń lọ lójú ọ̀nà ológo lọmọ yìí náà, bí ọmọ tàwọn ṣe jẹ́ ológo, kí láà fi kọ́ ọtọ́ ọmọ yìí sọ́nà? Ṣé Dr. Saheed Òṣùpá ní kí wọ́n lọ lù ni? N tó lè mú ká bá Dr. Saheed Òṣùpá wí ni wípé tó wáyé pé àwọn náà lo street fún o, ò béèrè tán. Street orientation wo ni ọmọ Ọlálọ́mí ní tí àwọn Saheed Òṣùpá ò lò ní Ajégúnlẹ̀, tí Pàṣọ ń lo tiẹ̀ ní Mushin, Saheed Òṣùpá ń lo tiẹ̀ ní Ajégúnlẹ̀ lọ́hùn? Dr. Shefiu Alao, with due respect, ṣe o gbọ́ pé kò ní street orientation ni? Ó tẹran rí mìíràn mọ̀, ó ní mò ń sọ gbọ́, ó ta ẹran rí, ẹran mìíràn mọ̀. Ìyẹn Dr. Saheed Òṣùpá wò pé ológo lọmọ yìí kò gbọdọ̀ wọgbó, gbogbo àyíjẹ́ ń tàn jẹ. Torí mo rẹ́ nìkan lórí Facebook ẹ̀, àwọn máa connect, àwọn máa ṣe ẹ̀ fẹ́ràn ẹ̀. Ikú sì ní pa Portable, Elédùà yóò dá padà sójú ọ̀nà tá a fẹ́ kó wà. Lẹ́yìn eléyìí, ó bú Taye Currency náà, èyí ń wò dá lóhùn, ó láwọn ni oníjàpá ló ń sìn, ó ní kò fún un lówó, sì fẹ́ kó ń wá sí ṣó, ó ló fẹ́ tọ̀hún lọ. Èèyàn wá jí orin King Dr. Saheed Òṣùpá ní nǹkan tí sọ́ọ̀rì ilé yanjú rẹ̀. Bàbá ah, bàbá gbàtà bá kọrin oríta la tó fẹ́ kọ bàbá mi tó tí Dr. Saheed Òṣùpá tó lè sọ pé ókè, ẹ má report account ẹ, ọmọ wa bàbá mi bo lẹ fẹ́ tì mí sí. Gbogbo ọmọdé tó bá ga tó ń fẹ́ máa tẹ àgbà mọ́lẹ̀ ń tí ń dàrí. Gbogbo ọmọ tó bá ga tó fẹ́ máa tẹ àgbà mọ́lẹ̀ ń tí sọ́ọ̀rì lè yanjú. Ẹ dákun, ṣé tó bá wá Dr. Saheed Òṣùpá lọ ká tiẹ̀ ní bóyá wọn ò jẹ́ kó rí wọn lé torí àwọn nǹkan tó ti sọ, kó wá wá wọn lọ sójú agbo. Ọba màkì Portable ló ń bọ̀ yìí, kíni Portable, Portable ọmọ Òṣùpá ní a. Kó dàbí ọba gbé nǹkan síkùn, yóò pé ọmọ wa ni, ṣé ó ju ọmọ tí Ọba orin lè bí ni o wá ṣe eléyìí o, ó fi ẹni tó tó ẹgbẹ́ bàbá rẹ. Àwọn ọ̀rọ̀ tó sọ, èmi náà ò lè gbà. Ẹnìkan gbé kinní kan síkùn, ẹnìkan ṣe kinní kan, kinní kan, kinní kan. Gbogbo ọmọdé tó bá ti ń fẹ́ mọ ìpìlẹ̀ àgbà kò ní gúnlẹ̀ sí èbúté rẹ̀. Bẹ́ẹ̀ ni mo ń sọ ní gbàgbọ́ wálẹ̀, gbogbo ọmọdé tó bá ti ń wádìí àti mọ ìpìlẹ̀ àgbà, òun ni ò ní nípìlẹ̀. Ó sọ eléyìí òun, àwọn èèyàn kẹnu bò ó, àwọn tí Dr. Saheed Òṣùpá wọ́n kẹnu bò ó. Ṣé apology ló ṣeun? Ó ṣe apology ńgbà tí ó tún ṣe mí. Ẹ wo, ẹ wo, ẹ wo, ògo kínní kan ni wọ́n ṣe ń ṣe kínní kan. Kò ṣe olórin òṣèṣe máa búra wọn níbo síbo. Orin tó ṣẹlẹ̀ ní wàhálà tó ṣẹlẹ̀ lágbo fújì táwọn kan fi ń wéra àwọn ẹ̀dá kan ṣojú ra wọn. Wàhálà ló ṣẹlẹ̀ ní agbo fújì tí wọ́n pín. Arábàmbí wà àbí Olúfimọ́ wà. Ṣé àwa fẹ́fẹ́ yìí ń compare? Tẹ́ ẹ bá ní Dr. Saheed Òṣùpá, tẹ́ ẹ bá ló sọ̀rọ̀ sí King Wasiu Ayinde Marshall, innuendos ni wọ́n ń pè é nínú òfin. Ṣé ó dárúkọ? Mú record kan wá níbi tó ti dárúkọ King Wasiu Ayinde Marshall òun lòun bá wí. Tí record bá sì wà tó sọ pé Pàṣọ, èèyàn bímọ rẹ̀ tí ń sọ ní Pàṣọ ni, èèyàn yìí sí bímọ rẹ̀ kó sọ lóṣùpá, nickname ni wọ́n jọ lò, wọ́n sì jọ búra wọn ni. Èyí ohun tí ẹ̀ wá yàtọ̀, oníkálukú ní àwọn ràwálé àti ẹ̀ tí wọ́n jọ ń jagun. Ẹ dákun, ó jà àyàn lólè, ó tún ṣe kọ́ńtákọ́ńtá, ó tún wá ṣe léyìí ohun tán. Màá sọ ìdí tí mo rò fi rò wípé wọ́n fi fọlọ́pàá gbé. Méjì ni mo ti ń sọ̀kan nínú rẹ̀ tó wá yọ lọ́wọ́ kòjó glove bí nǹkan máa gbà yín báyìí, tí máa gbà yín báyìí. Lẹ́yìn ìgbà tí wọ́n gan ti rí fèrèfèrè wípé àwọn ọlọ́pàá ti ń wá ẹ̀ ló tún wá jáde. Ẹ̀ṣẹ̀ wo ló mọ̀ ọ́n kàn? Ó rí bí ọba orin ṣe máa ń display ni. Èyí tí mò ń sọ yìí kì í ṣe láti mú orí wú ọba orin, ṣùgbọ́n mò ń sọ reality. A clear conscience fears no accusation. It is better to be hated for what you are than to be loved for what you are not. Ìjọ́rò olórin kọ o tún ah, irú street wo nù, street orientation wo nù? Àwọn Davido ò ṣe bẹ́ẹ̀. Àwọn kí ni wọ́n ti ń pe Ọlámídé Bàdó, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ ni? Ṣókèké Portable tí ìtò tiwọn. Gbogbo àwa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń condemn Saheed Òṣùpá pé ṣé kó jẹ́ kọ́mọ yín wọ ọ̀fìn. Ẹ wá máa gbọ́ ọ̀rọ̀ kan tí Portable sọ. Kò sí ẹni tí wọ́n ń dọ́gbọ́n fi irú nǹkan bẹ́ẹ̀ kọ́ lọ́rùn tí ò ní fẹ́ bájàgà rẹ̀ lẹ̀. Nínú last kinní tó ṣe, ó ní ẹ̀ẹ́n ti gbọ́ pé bóyá court kinní kan àbí nǹkan kan pé nǹkan kan gbọ́dọ̀ ṣe ń o, tó bá ṣe ń oní Saheed Òṣùpá ni kí wọ́n mú. Ẹ wá wo gbogbo àwọn tá a ti kà kalẹ̀ pé Portable ti ṣe yìí. Àwọn àgbà sì máa ń pòwe kan, ọjọ́ tí ọmọdé bá da epo nù àyè bá wí, torí wọ́n fura pa àwọn àgbà ló bínú. Ọjọ́ tó ọmọdé bá da epo nù àyè bá wí, ọjọ́ tó bá da omi nù ló yẹ ká bá wí, torí ọjọ́ tó ọmọdé bá da epo nù, tó bá bá ọmọ wí, àwọn àgbà ó gba ọmọ òun nà lọ́wọ́ rẹ̀, torí gbépo bá ta lẹ̀, àwọn àgbà ló fún lóúnjẹ. Ó ní tí nǹkan kan bá ṣe òun Dr. Saheed Òṣùpá, ó lóun nìkan wọn àbí kò sọ bẹ́ẹ̀, gbogbo wa la rí. Ẹ wo ọ̀rọ̀ Mohbad, tí ò bá jẹ́ pé Ọlọ́run dìídì dúró ti Naira Marley pẹ̀lú Sam Larry, ṣé àwọn kọ́ là ń fojú wo? Ẹ mọ iye àwọn tó wọ́n ń follow Naira Marley ni. Lẹ́yìn rẹ̀ iṣẹ́ wa gbọ́ bí tọ́rọ̀ ń lọ. Ṣé Naira Marley mú nípa ẹ̀ àbí Sam Larry mú nípa ẹ̀? Pẹ̀lú tá à ń gbọ́ ni o. Saheed Òṣùpá wà lájú rẹ̀ lẹ̀. Tí nǹkan bá wà lọ ṣe Portable pẹ̀lú gbogbo àwọn tó ti step on their toes, ta ni ò tí ì sọ̀rọ̀ sí? Tí nǹkan bá lọ ṣe ẹ̀dá kan, ta ni yóò jẹ́ first suspect? Wọn á ló ti pariwo tẹ́lẹ̀, Ọlọ́run má jẹ́ kí nǹkan lọ ṣe. Wọn ni ah, Dr. Saheed Òṣùpá, ṣé ẹ fẹ́ já ọba orin wálẹ̀ ni? Ẹ wá máa gbọ́ bọ́rọ̀ ṣe ń lọ yìí pẹ̀lú bí tọ́mọ yìí wà, torí wọn ti rí bail ẹ̀gbà wọn ló wà stringent. I'm not a lawyer. Tí n bá bèrè lọ́wọ́ Barrister Káyọ̀dé Akíṣọlá, àwọn làgbẹjọ́rò mi àti Barrister Martins, èmi ò mọ tó ń jẹ́ stringent. Wọ́n ní stringent condition, bóyá nǹkan tó hard. Ó ṣeé ṣe kó jẹ́ ọjọ́ 3 tàbí ọjọ́ 2 tí ó lò ń bẹ̀ ni ó fi wò wípé ẹ̀fọn ló ń jẹun yìí, ẹ̀fọn ìsì jẹ́ ńlé, kò lè ṣe kó má ṣe yùnkẹ́yùnkẹ́. Ṣé yóò wà bá ẹnìkan ṣe yùnkẹ́yùnkẹ́ lẹ́wọ̀n? Kó jẹ́ àwọn nǹkan yìí lọ́gbà ẹ̀wọ̀n tó wà níbi tí wọ́n ti mọ, ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀ ni ó ti rí ẹni tó ti wà ń bẹ̀ látogún ọdún. Ó ṣeé ṣe kó jẹ́ ibẹ̀ ni ó ti pàdé ẹni tó ti jẹ́ pé 30 ọdún ló ti wà ń bẹ̀, tó wà pé à àfi kó òun rọra ṣe tóun bá tún bọ́nu ilé yìí o, tí wọ́n bá tún tóun mú gbé òun wá bí ọdún mélòó lòun mọ̀ tádájọ́. Ó lè jẹ́ ohun tí ó reform rẹ̀ nu correctional center ni wọ́n pè é. Dr. Saheed Òṣùpá olùgbàlà ní fún Portable. Kò ná wọn ní nǹkan kan láti sọ pé àwọn yáa fi ẹ̀, ṣùgbọ́n bí ọba orin ṣe yarí kanlẹ̀ ni pé Olúfimọ́, ẹ jẹ́ kí ọmọ yìí kó fi gbogbo ìwàkiwà, ẹ jẹ́ kó fi mọ́. Báwo ni ó ṣe fi mọ́ ńgbà tí Ogun State government tó attack àwọn internal revenue kìíní àbí ẹ̀bẹ̀ pọ̀ ni? Àmọ́ bí bá mi gómìnà Bí wọ́n ṣe wò lábẹ́lẹ̀ pé ọmọ yóò ju ọmọ àwọn lọ, àmọ́ iye àwọn tí wọ́n ń pe gómìnà wọ́n ti filẹ̀ náà, ṣé kò ti padà sódògùn ba ẹni? Gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n kó, ṣé wọ́n ti release gbogbo mọ́tò wọn ni? Ó yẹ káwọn ọmọ ìpínlẹ̀ Ògùn ó bínú pé pẹ̀lú àrífín tí ọmọ yìí fi kan àwọn iṣẹ́ ìjọba, ṣùgbọ́n gómìnà ọmọ wa ni ẹ jẹ́ kó máa lọ. Ṣé ó tiẹ̀ yẹ kí Portable tún fa wàhálà míì ọdún 10 pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ṣàforíjì fún, tí ń túmọ̀ sí pé bí ó ṣe máa ṣe lóhun tí ò bá rí ẹni dá lẹ́kùn? Dr. Saheed Òṣùpá, olùgbàlà ni wọ́n jẹ́ fún Portable. Portable ò gbọ́dọ̀ má rẹ̀ ní pẹ̀hún sí àkíyèsí. Portable ò gbọ́dọ̀ máa bá bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ní jó pasán, Ọlọ́run ní jó pòfo, Ọlọ́run ní jó dológo àtijọ́. Gbogbo wa a ní bí ọmọ ológo tí ó padà di ológo àtijọ́. Kò gbọ́dọ̀ máa bá bẹ́ẹ̀ lọ. Ikú ò gbọ́dọ̀ pa, àrùn ò gbọ́dọ̀ gbèdè. Bí eégún bá ń jó lọ, tẹ́gùn na ọmọ kéékèèké tó ń na àwọn àgbàlagbà, tó bá di pé eégún ti ń fẹ́ fi pàṣán na ọba, eégún kò ní jáde lọ́dún mi mọ́ o, àfi kí atọ́kùn ti pẹ̀lú eégún bẹ́ẹ̀. Dr. Shefiu ẹ Dr. Òṣùpá Saheed àbí ọba orin, àwọn ní pàṣán, àwọn ní ọ̀rẹ́ tí elédùn ọbẹ̀ fi correct ìgbé ayé Portable. Ìbá lóṣù 2, 3, 4, 5, 6 ń bẹ̀, kódà kó má ju 6 ń lọ, ẹ̀kọ́ ni ó kọ́ o. Dr. Saheed Òṣùpá tó bá ti kọ́gbọ́n díẹ̀ kẹfà mọ́ra èébù àlọ́ tó ti ń jẹ́ táwọn kó má bàa padà jẹ́ ti àná ẹ̀. Èébù àlọ́ tó ti ń jẹ́ táwọn lọ́wọ́lọ́wọ́ kó má bàa tún wá máa padà jẹ́ ti àná ẹ̀, torí tó bá pẹ́ jù ń bẹ̀, àwọn yóò máa ní, "Ah, Dr. Saheed Òṣùpá yìí gan, ah, ṣe bí ẹgbẹ́ ọmọ wọn ni, kí wọ́n dáríjì náà. Ah, ẹ wò gbà tó ti wá wà ń bẹ̀, ah ah, ṣé tó bá jẹ́ ọmọ wọn ni, ṣé wọ́n lè lajúlẹ̀? Ṣé wọ́n ti ní lọ béèlì ẹ̀? Ṣé wọ́n ti ní lọ?" Ẹ jẹ́ ó gbọ́ ìtasánsan ibi ó wà díẹ̀. Ẹ jẹ́ kí wọ́n fò làgbàlagbà kó mọ̀ yìí pé ee, olúwo kì í ṣẹgbẹ́ apènà. Bápènà bá ń ṣáájú olúwo rí ìyá nílé ńlá, kò túmọ̀ sí pé apènà ṣọ̀gá olúwo. Èyí ọ̀rọ̀ àmọ̀ràn fún gbogbo olólùfẹ́ ètò.